We are just leaving Ogun State now, and Fulani people block road. They block the road. They block the road and they are shooting and killing everybody. They are shooting and stealing, stealing from people. Everybody's running. See, we had to park our car at the front and run. I wanted to do a live video, but there was no network, so I had to record. See, this is where we came from. The other side. This, you see, Fulani herdsmen. They're on the road. They were actually shooting. I didn't get to see anybody, their faces, but people that came from that place. See, you can see. The people had to run. Everybody ran and left their car. These are the people that took the corner road. I'm so scared right now because I'm with my family and a lot of people escaped.
Tó òbí tó wa Káàbọ̀ sórí ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tẹ̀ tí ń wò lọ́wọ́lọ́wọ́. Ìròyìn yàjóyàjó náà lélẹ̀ tá a tún mú wá fún yín yìí, níbi tí wọ́n ní àwọn bandit ti ń ṣọṣẹ́ fún àwọn èèyàn ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn, that is Ogun State. A fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin Àmọ̀tẹ́kùn, gbogbo ẹ̀yin OPC àti gbogbo ẹ̀yin alágbára ní ìpínlẹ̀ Ògùn, ẹ jọ̀ọ́, torí nínú fọ́nrán tẹ̀ ń wò yìí, ó ní ọmọbìnrin yìí ṣàlàyé wípé àwọn ò lè jáde mọ́ o, bẹ́ẹ̀ sì ni àwọn ò lè wọlé torí pé àwọn bandit ti ká àwọn mọ́. Nínú ìwádìí tá a wá ṣe náà ni wípé ká tiẹ̀ máa gbègbè tí ìṣẹ̀lẹ̀ gangan ti ṣẹlẹ̀. Ọmọbìnrin yìí nínú fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ kò ṣe ṣàlàyé. Ó ní Ogun State ni, kò dárúkọ agbègbè yẹn, ṣùgbọ́n Ogun State náà ni. Ìdí nìyẹn tí a fi ràn ìpínlẹ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn àti gbogbo ẹ̀yin alágbára ní ìpínlẹ̀ Ògùn láti jáde tán o. Ẹ má jẹ́ káwọn bandit kí wọ́n gba ìlú tán mọ́ wa lọ́wọ́. Fọ́nrán tẹ̀ ń wò yìí, òun náà níbi táwọn bandit ti ń ṣe ìpàdé àpérò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, bí wọ́n ti ṣe ṣe àwọn àkọlù sí àwọn agbègbè kan. Ṣùgbọ́n nǹkan tó wá máa ń yà mí lẹ́nu jù ni wípé àwọn fídíò tó ń jáde yìí, àwọn intelligence ayé ti lajú kọjá gbogbo bá a ṣe máa ń ṣe ní Nàìjíríà. Ìdí náà yẹn tó orílẹ̀-èdè Amẹ́ríkà fi sọ pé dandan lá àwọn ò kọlù Nàìjíríà, torí wípé ayé ti lajú. Gbogbo àwọn fídíò yìí, ó yẹ kí wọ́n lè mọ ibi tó ti jáde wá, kán lè mọ ibi tó ti jáde wá, so that àwọn ológun wa, àwọn DSS, àwọn intelligence unit wa lè mọ àwọn bí wọ́n ṣe mọ tètè ṣe é. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń sọ wípé àwọn ológun wa ò ní lè ṣe é, ìjọba gan ò ní lè ṣe é, torí pé ó ti lọ́wọ́ kan ìjọba nú, gẹ́gẹ́ bí ààrẹ kan ṣe sọ níjọ́sí pé tí insurgency bá ti last more than 24 hours, pé kán fura sí government in power. Ṣùgbọ́n àwọn ò fẹ̀sùn kẹ́ anybody o, ṣùgbọ́n gbogbo àwọn fọ́nrán tó máa ń jáde yìí, ó yẹ kán lè máa trace ẹbí tó bá ti jáde wá láti lè fi òpin sí gbogbo àwọn ìwà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìwà àwọn agbésùmọ̀mí yìí. Ẹ já gbọ́ná, àwọn àgbààgbà Yorùbá wọ́n jáde tán, wọ́n jáde tán pé sẹ́ ìlú Ìlọrin kì í ṣèlú Fúlàní, àwa alájàrá wa gbà lọ́wọ́ àwọn tó wà tán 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 dè wá ń bẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn àgbààgbà sì ti péjọpọ̀ o, tán sọ wípé ìlú Ìlọrin ń ṣèlú Fúlàní o, àkókò sì ti tó láti gba
Ọjọ́ tó bá ti gba Yorùbá,
Ẹ já gbọ́ bá àwọn bàbá ìsìn sọ́nà.
Tí ò bá sí Yorùbá.
Ẹ jẹ́ máa like tí ẹ máa share rẹ̀, ẹ máa pín o, ẹ jẹ́ kó máa lọ káàkiri mẹ́rin àgbáńlá yìí. Ẹ subscribe sórí ìkànnì yìí, iSyn TV náà ni, ẹ máa subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
A máa ń tanra wa by the wrong narrative. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara lẹ́yìn, gómìnà Kwara mọ̀ pa ẹ̀. Ó mọ̀ nípa ẹ̀. Agenda ẹ̀ ní kí ni mo mean? Bàbá tèmi tó bí mi, àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Aṣáájú, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jakande jẹ́ editor Tribune ní 1953. So Kwara tẹ́ ẹ sọ north ló wà. But tí ó bá jẹ́ wá ti Kwara tó jẹ́ Yorùbá, ó ní bó ṣe máa classify ẹ̀. 1967, wọ́n dá 12 states sílẹ̀. Appreciate Awólọ́wọ̀. 12 states wọ́n dá sílẹ̀ ní 1967 under Gowon. Awólọ́wọ̀ ló dá sílẹ̀. Nígbà tó máa dá tó máa pè Kwara, wọ́n pè ní West Central State. West ni wọ́n pè Central State. Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital, wọ́n mú bẹ̀rẹ̀ sí lọ́rin. Ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council of Yakubu Gowon. Àwọn Fúlàní northerners, wọ́n ní wọ́n nígbà pé wọ́n ò lè gbà kó jẹ́ West Central State. Àwọn Yorùbá ní Supreme Council, wọ́n láwọn yóò nígbà kó jẹ́ North.
Ẹ̀ ní pè ní North. So they came to a compromise. A máa pè ní Kwara. Kwara yẹn ni orúkọ táwọn Nupe ń pè River Niger, wọ́n fi ń pè ní Kwara lẹ́nu. Báńgbóyè ní gómìnà Kwara. Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà, before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí tó máa ṣe meeting. Kò lè wọ bàtà, ó láti fi ẹsẹ̀ rìn wọ́n ní bẹ̀yẹn ni, because òun ni olórí. Father mi ló kọ átíkù yẹn, ó wá sọ fún Báńgbóyè. Báńgbóyè wa ní látẹ̀ní lọ, gbogbo ẹ̀yin ọba, ẹ máa wọ bàtà yín. So that was the first court. Wọ́n wọ bàtà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n wọ bàtà. Yorùbá lè ní wọn o, ọba Yorùbá ni wọ́n. Ṣe rí ní Kogi, mo lọ, aṣọ tí mo wọ̀ yìí, ẹ jọ̀ọ́, aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ni ní last week. Aṣọ tí mo wọ̀ yìí àti fìlà yìí la fi sin wọn. Mo wọ̀ wá sí bí on purpose, because káníkù yẹn ò ṣẹlẹ̀, ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn Adébáyọ̀ nígbà àti permanently secure Kwara fún wa. But the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military. Nígbà yẹn, ṣẹ́rí, mo dé government house ní last Saturday ní 1967 tó ń pín Kwara, kò sí Ahmadu Bello mọ́, kò sí Northern Nigeria mọ́. Mo dé government house ní Saturday, mo kọjá ń bẹ̀, Abdulrahman Abdul kí ló kọ bàbá ẹ̀, Abdulrasaq, ó ti change the government house Ìlọrin sí Ahmadu Bello House. Kí ni ìtumọ̀ yẹn? Ahmadu Bello House is the government house of Ilorin, and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fúlàní. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are back. What am I trying to tell you? Abubakar Bukola Saraki, gbogbo wọn, they are in the same camp. Ṣẹ́rí, Amẹ́ríkà tó máa fẹ́ dì pẹ̀lú yín, ibi tí owó wà, wọ́n máa touch yín. When they touch your money, your purse, they got you. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká collectively ronú, ká collectively ronú. And I'm going to end, I'm going to talk about finance. Gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú lẹ́yìn tó ń jẹ́ Fúlàní, every kobo of their money is domiciled in the southwest. Southwest wọ́n ti ń make owó tó fi ń pa wá, tó fi ń destroy wá. Southwest, Dangote southwest, gbogbo wọn southwest. Wọn ò ṣe kó company wọn lọ sí north because there is no buying power tó lè ṣe. Ibi nìkan ni àwa la lómi. Owó àbú wọn fi ń ṣàbúlà lálejò. 10,000 cows, 10,000 cows ni wọ́n ń pa ní southwest every day. 10,000 cows, and that is a conservative estimate, very very conservative. Kí ni mo mean by that? Ilẹ̀ tẹ́ ń pa wá fún màálù yín tí ẹ̀ kì í jẹ, ìbílẹ̀ ń kó wọn wá ká jẹ. Ǹjẹ́ ẹ mọ̀ iye Yorùbá tó ń kú of colon cancer torí pà ń jẹ màálù? Ǹjẹ́ ẹ mọ̀ iye Yorùbá tó ń kú of every Saturday tá à ń ṣe party, tá à ń gbá àwọn èèyàn sí, tá à dẹ̀ ń pa màálù, tá à dẹ̀ ń jẹ màálù? Ẹ jọ, ẹ jọ, mo fẹ́ bẹ̀ yín lórúkọ Olódùmarè, ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká jẹ màálù mọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí bọ́ kọ́ sí pé èmi ò ní jẹ màálù, mi ò ní jẹ màálù, màá jẹ ewúrẹ́, màá jẹ nǹkan mi. I will not support your business that is targeted at exterminating me with my own money. Ẹ má tá a bá jẹ màálù, tí Yorùbá bá láwọn ò jẹ màálù mọ́, they will go bankrupt because wọn ò ní jẹ. Let us do what we can do as an individual. Ẹ torí Olódùmarè, ẹ torí àwọn ọmọ yín tó ń bọ̀, ẹ torí ọjọ́ iwájú, ẹ má jẹ màálù, ẹ má jẹ màálù tó ń pa lágége, tó ń pa lẹ́yìn ìgbà. Ẹ jẹ́ kán jẹ fúnra wọn. When they feel that they have no money coming from you, you've made a statement, you have made a clear statement. Ẹ jọ, o take time.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.